Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi.
Àmín Jésù.
Olúwa Ọlọ́run aláàánú lórí ọ̀fẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín o. A ti dá ohun gbogbo padà sọ́dọ̀ yín torí pé ẹ ṣeun. Bàbá, gba ọpẹ́ wa o.
Àmín Jésù.
Àwa fi ara padà síbi epo ara olé erùpẹ̀ ní wa, ó padà di erùpẹ̀. A dá àgọ́ ara yìí padà sípò erùpẹ̀, a sì fa ẹ̀mí náà padà sí ọ̀dọ̀ Olódùmarè. Bàbá, máa ṣáájú fún un.
Àmín Jésù.
Olúwa, máa ṣáájú fún un.
Àmín Jésù.
Bí ó ti ń lọ lọ́wọ́ àlàáfíà, gbogbo ara tó kù, Olúwa, ṣààbò di ara náà o.
Àmín Jésù.
Ṣe ọ̀wọ̀ di ara náà, ṣe àlàáfíà fún ara náà o. Má fi ìdílé yìí sílẹ̀, má fi ẹgbẹ́ yìí sílẹ̀.
Àmín Jésù.
Máa wà ní gbogbo alọ́jọ́ gbogbo.
Àmín.
Ká lè máa dúpẹ́ títí láṣẹ Jésù Kristi Olúwa tolùgbàlà wa. Nígbà tí a fi eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àwa ti fi òkú rẹ̀ fún ilẹ̀, erùpẹ̀ fún erùpẹ̀, eérú fún eérú, èkuru fún èkuru, ní ìdánilójú àti láìṣiyèméjì ìrètí àjíǹde sí ìyè tí kò nípẹ̀kun nípa Olúwa wa Jésù Kristi, ẹni tí yóò pa ara òṣìwàdà kí o lè rí bí ara òun tìkálára rẹ̀ tí ó sì lógo gẹ́gẹ́ bí iṣẹ́ agbára nípa èyí tí òun fi lérí ohun gbogbo gbà fún ara rẹ̀. Mo gbọ́ ohùn kan láti ọ̀run wá wípé ìbùkún ni fún àwọn òkú tí wọ́n kú nínú Olúwa, nítorí wọ́n sinmi nínú làálàá wọn, iṣẹ́ wọn sì ń tọ̀ wọ́n lẹ́yìn. Jésù Olúwa wa. Bàbá wa àti Ọlọ́run wa, a sọ pé ẹ ṣeun Olúwa. A ti dá eérú padà sí eérú, a ti dá yẹ̀pẹ̀ padà sí yẹ̀pẹ̀. Ọmọ rẹ̀ fún ní Ní àṣẹ ti Bàbá, ní àṣẹ ti Ọmọ, ní àṣẹ ti Ẹ̀mí Mímọ́, ní àṣẹ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àṣẹ ti Bàbá. Lákòókò yìí, gbogbo àwọn tí wọ́n gbẹ̀yìn bàbá wa, bọ́dà wa, ní àṣẹ ti Bàbá, ní àṣẹ ti Ọmọ, ní àṣẹ ti Ẹ̀mí Mímọ́, ẹ̀yìn wọn kó máa ní àlàáfíà fún ìdílé yín.
175 kí ló ń ṣe ẹ́?
Ní àṣẹ ti Bàbá,
175.
ní àṣẹ ti Ọmọ, ní àṣẹ ti Ẹ̀mí Mímọ́, àṣẹ ti Jésù Kristi Olúwa wa, kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé.
75.
Ní àṣẹ ti Bàbá, àṣẹ ti Ọmọ, àṣẹ ti Ẹ̀mí Mímọ́, àṣẹ ti Jésù Kristi Olúwa wa, kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Gbogbo àwa tí a tún jẹ́ ẹlẹ́yìn fún wọn.
Àbúrò, ẹ̀gbọ́n, ọba ti sọ àwọn tíátà.
Traditional practitioners, àwọn wo ló fẹ́ fi fún eérú?
Àwọn representative.
The one wey be dey, the one wey be dey.
Ẹgbẹ́ lè náà ẹbí tí wà ń bì.
Elder brother no dey come that place, but the junior brother dey come. He go come give just to them.
Shut up.
Ẹ jọ̀ọ́, àníjú iṣẹ́ ìṣẹ́jú díẹ̀ lọ.
Má dé sáàárín o. Shut up, shut up. Wọ́n gbàdúrà fún yín lọ́wọ́.
Jẹ́ kó rọ̀ fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́, kó sọ̀kalẹ̀, kó pa lóhùn ọkọ̀ mọ́.
Mímọ́. Àmín.
Ìgbẹ̀yìn bàbá ìjẹ́ kó dára.
Àmín.
Gbogbo tó fi sílẹ̀ májò orí ti bàjẹ́.
Àmín.
Ìjọ Ọlọ́run àti gbogbo àwọn ẹgbẹ́ tó wà lórúkọ Jésù, ohun ìdágìrì kó ṣe májò wọbẹ̀ lọ.
Àmín.
Orí ọ̀fẹ́ ìgbàlà látọ̀dọ̀ Kristi Olúwa kó fi yẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ká.
Àmín.
Ká máa lọ láì ká máa bọ̀ ní ìṣẹ́gun.
Àmín.
Àdúpẹ́pẹ́ ti gbọ́ o. Ògo ni forúkọ ọmọ yín Jésù.
Hallelujah mẹ́ta sí Ọlọ́run.
Ah!
Hallelujah. Hallelujah.
Ẹ̀yin bàbá lógo.
Ògo.